أعوذ بالله من الشيطان الرجيم. وكيف أخاف ما أشركتم ولا تخافون أنكم أشركتم بالله ما لم ينزل به عليكم سلطان، فأي الفريقين أحق بالأمن إن كنتم تعلمون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحبه ربنا ويرضاه. ثم الصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ ni fún Allah subhanahu wa ta'ala, ọba alágbára, a lè ṣe lórí gbogbo nǹkan. Ohun tọ́lọ́run bá fẹ́ kó máa ṣe, òun yóò máa ṣe. Èyí tọ́lọ́run ọba fẹ́ kó máa bẹ, ẹni tó lè pé kó bẹ kò sí. Ẹjọ́ tó bá dá, ẹni ó tún lè yẹ̀ wò kò sí. Ọlọ́run àfi tóbi rẹ̀ àfi bíọ́ mọ́sálá ìdẹ́nìkọ̀ọ̀kan wa lẹ́jọ́ rẹ̀.
Àmín.
Gbogbo èyí tó ti dẹ́nìkọ̀ọ̀kan wa ti ń jẹ́ ẹjọ́ rẹ̀ nínú ìsẹ̀mí ayé wa, gbogbo ohun tí ó dé bá a tá tún fi rí ní ìdájọ́ burú nínú ìsẹ̀mí mọ́jọ ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Èyí tó wá kù díẹ̀ tá à ń wò pé ìdájọ́ yìí Ọlọ́run màmá bá ní ṣàtúnṣe ẹ, Ọlọ́run àfi tóbi rẹ̀ àfi bíọ́ ṣàtúnṣe ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa sí dáadáa. Ọlá àti tóbi rẹ̀, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó bá síwájú ẹ̀dá ẹni Ọlọ́run fi ṣe ìkẹ́ fún wa. Ọlọ́run ọba ó fi iṣẹ́ ẹ̀kẹ́ran sí wa tí í ṣe ẹ̀sìn Islam. Ọlọ́run àbíọ́ bá ní lékún ìkẹ́ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
àti gbogbo àwọn tí wọ́n bá ló gbà inú àwọn sàhábà tó fi dórí gbogbo àwọn àlùfáà wa tí àwa bá ẹ̀sìn àtẹ̀kọ́ ẹ̀ àti wà àtẹ̀wẹ̀ tá a bá lọ́wọ́ wọn tí wọ́n ju aníwí ẹ̀. Gbogbo àwọn bàbá wa àlùfáà wa tí wọ́n ti lọ tó jẹ́ pé dáadáa wọn ní tún ṣẹ́kù dàkókò yìí, Ọlọ́run bá ní kẹ́ wọn o.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ olùjúwe ojú ọ̀nà aṣáájú àwọn àyímà gbogbo lọ́nà ti Ìsìláàmù yìí, Ọlọ́run bá ní máa kíyèsí wọn.
Àmín.
Àwọn àlùfáà wa tó ṣẹ́kù yẹ láṣepẹ́ o.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Bí a bá fọkàn bá ètò wa yìí lọ gẹ́gẹ́ bí atọ́kùn bí wọ́n ṣe ń rán wa létí, kò sí tá à ń gbé ètò yìí sọ ìkọjá kẹ́nìkọ̀ọ̀kan wa ká lè mọ pàtàkì ẹ̀sìn inú sẹ̀mí ayé wa, ká sì mọ àwọn ẹwà tí ń bẹ nínú Ìsìláàmù yìí, ní tìtorí kó lè jẹ́ sí wípé àwa tá a wà nú ẹ̀ á lè mọ̀ wípé orí dáadáa la wà. Àwa tá a bá sì ń wò lọ́ọ̀kan, béèyàn ọba mọ iye àtàpọ́nlé tí ń bẹ níbi nǹkan, ó ṣeé ṣe kọ́ mọ́ níjọ́jú lójú èèyàn. Ṣùgbọ́n bí èèyàn bá mọ, èèyàn máa wípé àṣebáyìí ni kíní yìí, àṣebẹ́ẹ̀ lọ́ dáa sí. Àbí Ọlọ́run nínú àánú rẹ̀, èrè jẹ́ tí ń bẹ ń díẹ̀ sìn yìí, ọlọ́mọsálá ìkólé wa lọ́wọ́.
Àmín.
Àwọn onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ Alfauzan, iléeṣẹ́ náà Ọlọ́run má jẹ́ kó dàrú.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọmọ ìyá wa tọ́lọ́run fi ṣàgbékalẹ̀, Ọlọ́run bá ní máa kíyèsí.
Àmín.
Ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run. Ohun tí a wà lórí agbọ́ni rẹ̀ lórí ètò ẹwà Islam, òun ní pàtàkì ẹ̀sìn nínú ìsẹ̀mí ayé ọmọnìyàn. A sọ fún wa nínú ọ̀rọ̀ tó ṣáájú pé ẹ̀sìn wá láti wá fi ohun tí ó máa ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí mọ̀ wá. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ẹ̀sìn lè mọ̀ wá. Èyí tó ti ṣẹlẹ̀ ṣáájú ẹ̀sìn lọ́jà mọ́. Bí ó bá ṣẹ̀sìn, ńbo ló ti mọ̀ pé nìkan jẹ́ Ádámà? Ńbo ló ti mọ̀ pé nìkan jẹ́ Éfà? Sọ ẹ̀sìn míì tó bá yẹ lẹ́sìn tó ti òkè ọ̀run wá, tó jẹ́ àmọ̀ wípé bọ́lọ́hún ṣe dáyé rè, ìpìlẹ̀ rẹ̀ rè, nítorí àṣẹ láyé rè, àwọn tó ti ń láyé bọ̀ rè. Ẹ̀sìn lọ́wájú wa níwèé ẹ̀ ká fi mọ tí ń ṣẹlẹ̀ àti tó ti ṣẹlẹ̀ ṣáájú àti tí ó tún máa ṣẹlẹ̀.
Ẹ̀sìn yìí ó wá láti wá fi agbára ọba tó dá ayé tá a wà ń bẹ̀ yìí hàn wá. Ẹ̀sìn lọ́jà máa agbára Ọlọ́run lórí àwọ̀ ẹ̀dá. Bí ọba sì tẹ̀sìn ju wa níwèé wípé alágbára lọ́ba yìí, àkọ́yọ ọmọnìyàn ọba débi wípé kò bá fẹ́ kó wọn máa wọ́ Ọlọ́run káàkiri.
Allahu akbar.
Ṣùgbọ́n gbà tọ́ ẹ̀sìn jẹ́ ó yíya wípé la yus'alu amma yaf'al. Ẹni tí máa ń ṣe gbogbo nǹkan tí ń sọ Ọlọ́run ẹnìkan ebi léèrè tó bá ṣe.
وهم يسألون.
Allahu akbar.
Ẹ̀yin náà lè bí wọ́n lè gbé ọ lọ ilé ẹjọ́, wọ́n lè fọlọ́pàá mú ọ. Tó bá ṣe tí ọ̀tá àwọn èèyàn lọ́rùn. Ṣùgbọ́n bá tó dẹ́dá tó sọ ẹ̀sìn kalẹ̀, agbára ẹ̀ kọjá kẹ́nìkó pa afẹ́ bí léèrè tó ṣe.
Allahu akbar.
Ọlọ́ni mi ọba dájọ́ kan fún yín tí ọ̀tẹ̀ yín lọ́rùn. Ọlọ́ni ẹ kúrò lábẹ́ sánmà mi. Jẹ́rí pálágbára lọ́ba. Kúrò lórí ilẹ̀ mi, lọ wọ́ bá mi lẹ́yìn mi. Tá lágbára ẹ̀?
Kò sí.
Tí mo bá dájọ́ kan fún ọ tí ọ̀tí Ọlọ́run, Ọlọ́run ní abẹ́ sánmà mi, mọ́jì ó bù ọ lórí mọ́.
الله أكبر.
Torí mi ni mo ní. Wá wá, níbo ló fẹ́ lọ?
Kò sí.
Níjó tí rìn bolo tí rìn torí bí sánmà ò ti sí lókè mọ́.
Kò sí.
الله أكبر.
Níjó tí rìn lé Ọlọ́run jò lórin. Tọ́ba yẹn ní bọ́ ọba kan omi. Bọ́ ọba yìí tún gbẹ̀bẹ̀ bá rẹ̀ ó tún kalẹ̀ tó gbẹ.
Bẹ́ẹ̀ni.
الله أكبر.
Níbo ló ti kan ibi tó o ti rí lẹ̀ mọ́? Alágbára lọ́ba yìí, ẹnìkan ebi léèrè ń tọ́ bá ṣe.
Allah.
Àmọ́ agbára Ọlọ́run. Agbára ẹ̀ débi wípé ńgbà tí ọtí ẹ̀jẹ̀ nìkan rí wọn. Ẹ̀sìn lọ́jà àmọ́. Bí ọba jẹ́sìn ni, èmọ̀ mi á máa béèrè pé Ọlọ́run bò lójú ẹ̀ wá.
Allahu akbar.
Kí ló fẹ́ fojú Ọlọ́run sí? Ó fẹ́ pé tẹ́sán ọba jẹ́ ọmọ pọ́ba yìí kò ṣeé rí, ọba tó máa béèrè ojú Ọlọ́run náà ni.
الله أكبر.
Pé Ọlọ́run bò lójú ẹ̀ wá o.
Ẹ wá o.
La tudrikul absar wa huwa yudrikul absar. Ọba yìí ga kọjá ẹni tójú kan lè rí, ojú kan ò lè rí. Òun ní máa ń rí gbogbo nǹkan. La yakhfa alayhi. Kò sí kíní kan bó ti wulẹ̀ ọ̀pá mọ́tò tọ̀pá bá fọlọ́. Agbára ọba yìí rè ẹ̀sìn lọ́jà àmọ́ gbogbo ohun tá à ń wí yìí. Torí tí ọba sí ẹ̀sìn tó ti sánmọ̀ wá Islam, ntí ọ wáyé tó kú lẹ̀ bá máa pè lọ́lọ́run. Ìtòun náà ní bùkátà tí ó béèrè lọ́dọ̀ ẹnìkan tí ó gbọ́ ilẹ̀ bá máa pè lọ́lọ́run. Lọ́lọ́run fi ròyìn ara rẹ̀ tán nínú Suratul Ikhlas kí n tó padà bí àyà tí tá a jálẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹ wà Islam nìyẹn, olójúwe ọba òdodo fún wa.
قل هو الله أحد.
Ọyọwọ́ gbogbo ọba fèkì kúrò nínú tí ń jọ lọ́hùn. Ọlọ́run òdodo Islam lójúwe ẹ̀.
قل هو الله أحد.
Nígbà tí wọ́n ń bà Nábì Muhammad léèrè pé ta lọ́lọ́run rẹ òun gan, Ọlọ́run nílẹ̀ ànábì èmi ní
Sallallahu.
قل هو الله أحد.
sọ̀tọ̀ sọ fún wa. Ẹ̀kọ́ náà tún ní wọ tó onímọ̀ tó lọ gbága fatiwa kàdí.
Náà dájọ́ ọ̀sìn.
Ẹni Ọlọ́run rán gan gbà fẹ́ máa bí Ọlọ́run ní kúlí tí ó wí fún rẹ̀.
قل هو الله أحد.
Àwa lásán tó wí. Èyí fọgbọ́n orí máa fi dájọ́ ẹ̀sìn. Ọlọ́run ní sọ fún wọn húwà.
قل هو الله أحد.
Ẹni tọ́tọ́ kọjọ́ Ọlọ́run ẹ̀sìn ní fi hàn wá ló fi pàtàkì Ọlọ́run àtàgbára ẹ̀ hàn wá. Ẹni ọtọ́ kọjọ́ Ọlọ́run ẹni tó yẹ kó jẹ́ ahad, ahadu ó yàtọ̀ fún wáhídù.
أحد.
Bàbá ní wáhídù àrísá ní lẹ́yìn àrísá ní sọ àlè rọ́bẹ̀. Tá a bá ní wọ́n àárí tú, tá a bá ní tú àárí tírì, tá a bá lé ní àárẹ̀jì àárẹ̀ta. Ṣùgbọ́n ìgbà tí ó mú ròyìn Ọlọ́run wá, ó ní ahad,
قل هو الله أحد.
ahad. Ọba yìí tó jẹ́ wípé àsún ni.
قل هو الله أحد.
Ìjọ kan ò ṣeé pè jì tẹ̀lé. Ìjọ kan rẹ̀ ò ṣeé pẹ̀ta tẹ̀lé èjì ẹ̀.
أحد.
Ahadu ni. Òun wá lọ́ba tó jẹ́ pé òun ni asọ́mọ̀d.
الله الصمد.
Sọ́mọ̀dù lọ́lọ́run. Ẹ máa ronú kan ní òun èrònú kankan.
Allah.
الله الصمد.
Gbogbo ohun tẹ́ ẹ bá ń pè lọ́lọ́run tóun náà ronú kan ọ̀kan kì í sọ lọ́hùn.
الله الله الصمد.
Sọ́mọ̀dù ni. Gbogbo ohun tọ́lọ́run bá sì dá tọ́ba ti lè níhò tó níhò méjì.
Tí nǹkan kan ń gbẹnu wọlé tí ń gbàdí jáde, ó ti kú òkò yẹ lọ́lọ́.
Allahu
Tọ́ba ti níbì kan tí nǹkan kan ti ń wọlé tí wọ́n ń gbàsàlẹ̀ jáde, kò yẹ lọ́lọ́run.
Allah.
Torí njọ́kọ̀ ọjọ́ kan tí ó ronú kan pé òun fẹ́ jẹ nǹkan kan. Tọ́ba ti lé gbogbo tí bá ti ronú pé òun ó jẹun tẹ́bi pa tó tún jẹun yó tí ń wá bùkátà pé ó yẹ kó jẹ yìí ọ́ dàálẹ̀, ó ti kú òlọ́lọ́.
Allahu samad.
Sọ́mọ́dù ni ọba tó jẹ́ pé òun ní ronú kan, òun èrònú kankan.
Lam yalid.
Èyí sì jẹun yó kọ́ mọ́ mu mi, kèèyàn lè jẹun kọ́ mọ́ mu, èyí sì mu mi kọ́ mọ́ sùn. Gbogbo ẹni bá jẹun tó mu mi lé, tọ́wọ́ afẹ́gbẹ́ lé, tọ́fẹ́ gbìtì tó lóhùn tó gbé, tàbá kalẹ̀kùn tí wọ́n ló sùn, kò yẹ lọ́lọ́hùn.
Allah.
Kò yẹ lọ́lọ́hùn ló tún fi ròyìn lẹ̀sìn tó fi ròyìn Ọlọ́hun yìí níbòmíì wípé látàkùdùhù sínà tún wala nawm.
La ta'khudhuhu sinatun wala nawm.
Ọlọ́run gidi nù.
La
Gbogbo Ọlọ́run yòókù tí ń sùn tí ń jẹun, Ọlọ́run fẹ́ẹ̀kì ni.
sinatun wala nawm.
Àwọn eléwọ̀n èso Ọlọ́run, ẹ̀sìn Ìsìláàmù yìí lọ́jà mọ Ọlọ́run òdodo.
Allahu samad.
Ọba tó jẹ́ pé òun là á ronú kàn.
Lam yalid.
Ǹgbọ́.
Lam yalid.
Lámúyàlídí ọba yìí, ọba tí kò bí.
Walam yulad.
Kò bímọ, kò bímọ. Bọ́ọ̀bá wa pẹ́ nìkan lọ́lọ́run tóun sìn tá a wá wádìí ẹ̀ tí wọ́n ń dáko ẹnìkan pọ̀ níyàwó ẹ̀. Kò yẹ lọ́lọ́run. Tóró ti ronú kan pé adùn kan ń bẹ lára tòun náà, òun fẹ́ gbọ́ bùkátà adùn yẹn. Ọba lọ fẹ́ yàwó, Ọlọ́run rẹ fẹ́ yàwó, Ọlọ́run òjòrò.
Lam yalid.
Èso Ọlọ́run òdodo.
Walam yulad.
Bí ọba tiẹ̀ tún wá bímọ, kò níyàwó, ẹ tún pé lọ́lọ́run lámú wà lámúyú ládì, kò tún yẹ ká tọ́ka ẹnìkan pọ́ùn ló bí.
Lam yalid. Àbí?
Káti ẹ̀ pé òbí mọ́, tọ́lọ́run rẹ ọba bímọ tí ò níyàwó, tọ́ba ti lẹ́ni tó bí, ó ti kú lọ́lọ́.
Walam yulad.
Ìkíláàsì ròyìn Ọlọ́run òdodo fún wa.
Allahu Akbar.
Ọba tó jẹ́ pé wà lámúyú ládì ni, kò yẹ kẹ́nìkan máa fọ́sọ̀yà pé mi ti mo bí rèé, èmi ìyá ẹ̀ rèé.
Èmi ìyá rẹ̀.
Gbogbo ohun tó ọba pè lọ́lọ́run tó bá ti ní bàbá
Walam yulad.
tàbọ̀ bá níyà, ó ti kú ò lọ́lọ́run òdodo.
Walam yakul.
Ẹ̀sìn lọ́jà máa kíkọ́ ọba yìí Ọlọ́run gẹ́gẹ́. Oore tẹ̀sí ṣe fún wa nù. Tó fi pàtàkì nítorí tọ́mọ yẹn ọba pàtàkì ẹ̀sìn kò lè má pàtàkì ọba tó dà.
Allahu Akbar.
Ọba tó jẹ́ pé lámúyẹ̀ lídìí
Lam yalid walam yulad.
Kò bímọ.
Walam yulad.
Ọyọ gbogbo Ọlọ́run tó ń sìn tó bímọ tó níyàwó, lágbájá àyà lágbájá ó ti mọ̀. Ó fẹ́ pé lágbájá tó o pè lọ́lọ́run tó o pè ẹnìkan láyẹ̀, ó ti kó o lọ́lọ́run.
Lam yalid walam yulad.
Bọ́bá wa jẹ́ pé kò tún wá bímọ, wọn ò tún gbọ́dọ̀ bí.
Walam yulad.
Gbogbo ẹni tá a bá pè lọ́lọ́run tó lẹ́ni ó bí, ó ti kú lọ́lọ́.
Walam yakul lahu
Kufuwan ahad. Ẹni a lè pè lọ́lọ́run òdodo kò gbọ́dọ̀ ní kúfù.
Lahu kufuwan.
Kò gbọ́dọ̀ sẹ́nìkan tó jẹ́ pé irú tó lè ṣe òun náà lè ṣe.
Allahu Akbar.
Ó ti kú lọ́lọ́run. Tá a bá rẹ́ni tó lè délé Ọlọ́run tí a ń délé fún, kò yẹ lọ́lọ́run. Kúfù nu tí a pé tá a bá pè yàn pé òun ni gbákejì ẹ̀, túmọ̀ ní wípé tí gbákìní lè ṣe, tí ó bá sí gbákìní lé mọ́, gbákejì lè ṣe kíni?
Ó lè tó kéfà.
Ó lè délé dé.
Ó tó kéfà délé dé. Walam yakun lahu.
Gbogbo ohun tẹ́ ń sìn tó bá ní tó tún rí bí rẹ̀ tó jẹ́ pé ìhun tí ń ṣe agbára nǹkan yìí náà tún ka. Tí nǹkan míì tágbára ẹ̀ ká, tá a bá ń pé ókọ ẹ̀rẹ́ atúrẹ́lòmíì tá a tún fún ru ọkọ rẹ̀. Bọ́yọ́ jẹ́ èèyàn tá a pè lánàbí Ọlọ́run, ó ní kẹ́kẹ́ ànábì Ọlọ́run kò yẹ lọ́lọ́run, tá a bá tún ti rẹ́lòmíì tó náà já ànábì Ọlọ́run bí irú rẹ̀.
Walam yakun lahu Kufuwan
Kò yẹ lọ́lọ́run. Kúfúwùnú. ahad. Ẹ̀sìn ni ó jẹ́ àmọ́ pàtàkì Ọlọ́run àtagbára ẹ̀. Oore tẹ̀sí mú wá fún wa nìyẹn. Bàbá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn wa láti wá fi ìfọ̀kànbalẹ̀ àti ìfàyàbalẹ̀ lélẹ̀ nínú sẹ̀mí ayé ọmọnìyàn. Olọ́lọ́run fi ń sọ nínú àyà tí a fi wọlé.
أعوذ بالله من الشيطان الرجيم. وكيف أخاف ما أشركتم
Anabi Ibrahim ní alayhi salatu wassalam.
وكيف أخاف ما أشركتم
Nígbà tí ń júwe fáwọn èèyàn ẹ̀, ètò lè gbà wá láti mú látòkè ní, tí ń júwe títóbi Ọlọ́run, tí ń júwe Ọlọ́run fún wa. Táwọn náà wá ń júwe tó yàtọ̀ sọ́lọ́run, wọ́n júwe oòrùn, wọ́n júwe òṣùpá. Ànábì Ibrahim wá ń sọ fún wa pé ní ọ̀yà máa sì tọ́jọ́ lọ́hùn. Òun lọ́ba tí ó sì ń tọ́jọ́.
وكيف
Ọwọ́ ń bi wọ́n léèrè, wọ́n wá ń dẹ́rù bà. Báwọn akẹfẹ̀rí ṣe máa dẹ́rù bẹ́ẹ̀ ni wọ́n bá dúró tọ́ lọ́hùn.
وحاجه قومه
Má padà bẹ̀ torí àsìkò.
آنكم الله. وكيف أخاف ما أشركتم
Bàbá sì padà bẹ̀ tọ́lọ́run bá dá wí lónìí, a tún máa lọ nú ètò. Kí táwọn wí ó lè bá yé àwa táwọn wí àtàwọn tẹ́ ń gbọ́ wa.
وحاجه قومه وحاجه قومه
Ọlọ́run lánàbí Ibrahim hajjahu káwọ́muhu, àwọn èèyàn rẹ̀ jàǹyàn.
قال أتحاجوني في الله وقد هدان.
Kí ni jàǹyàn lé lórí wípé ta lọ́lọ́run tó ń júwe. Lẹ́yìn tí gbogbo òòṣà yìí wà ńlẹ̀ táwọn sìn, Ànábì Ibrahim ni wọn ò yẹ lọ́lọ́run. Wọ́n ó wá ń bi wọ́n léèrè pé àtòhájú nàní.
قال أتحاجوني في الله وقد هداني.
Àtòhájú ní fíláyì.
إياكم.
Ẹ máa jà mí yàn nípa ọba tó rán mi tó fẹ̀sìn rán mi tó sì ti fọ̀nà mọ̀ mí.
وقد هداني ولا أخاف ما تشركون به
Èmi ò bẹ̀rù gbogbo ń tẹ́ ẹ kó jọ tẹ́ ẹ fẹ́ fi máa dẹ́rù bà mí, kò bẹ̀ mí lẹ́rù.
ولا أخاف
Bẹ́ẹ̀ yẹn bá nígbàgbọ́ òdodo àǹtẹ̀sìn mú wa nù. Ẹ̀sìn ó jẹ́ kó o ní ìfàyàbalẹ̀ tó o bá ń sìn tí wọn náà mú nǹkan mìíràn mọ́ ni o.
ما
Ẹwà ẹ̀sìn nù o, pàtàkì ẹ̀sìn nìyẹn. Tó o mú nǹkan kan míì máa ju Ọlọ́run yìí lọ, yóò fi ọ́ láyà balẹ̀, gbogbo tó yàtọ̀ sọ́lọ́run kò ní tóbi lórí ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n tó o bá ti mú nǹkan míì mọ́, ìwọ náà kàn di pé òkúta lọ́mọ gbósùbà fún.
ولا
Òkúta lọ́mọ pé àwọn bàbá wa nù, òkúta ní bàbá ẹ̀.
الله أكبر والعياذ بالله.
Àwọn táwọn gbẹ́kẹ̀lé nù táwọn fi ń sẹ̀mí irin.
ما عبد الله. ولا أخاف ما تشركون به
Ànábì Ibrahim ọlẹ́rù tẹ́ ẹ fi rúbọ̀ pọ̀ mọ́ Ọlọ́run kò bẹ́ èmi torí mo mọ̀ pé òkúta lásán ni.
إلا أن يشاء ربي شيئا.
Èyí tẹ́ ẹ fi ń dẹ́rù bá àwọn èèyàn kiri pé bàbá wọn ọ̀run dé lámarin lágbájá òun ló wà lábẹ́ aṣọ àjọ rìn kiri nígboro lánàá ni.
ولا أخاف ما تشركون به
Àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe àdàsọ borí lónìí tó dẹrù fún mi. Àjọ ń fàyà kíyà lọ́jà ni níjẹta.
ولا أخاف ما
Ó ṣe wàá dòní tọ́wọ́ àdàsọ borí tó dẹrù.
تشركون به
Èmi ò bẹ̀rù gbogbo ohun tẹ́ ẹ fi ń dẹ́bọ sọ́lọ́hun.
إلا أن يشاء ربي شيئا.
Torí mo gbà pé gbogbo nǹkan pátá tó lè dá sí òsí lẹ́yìn ọba tèmi.
إلا أن يشاء ربي شيئا.
Tẹ́ ẹ bá sì gbọ́ pé nǹkan kan ṣe mí, ntọ́ba tèmi fẹ́ nù.
وسع ربي كل شيء علما.
Ẹ̀sìn nù. Tọ́ba wà nínú sẹ̀mí ayé yàn, èyí ò ní fàyàbalẹ̀.
الله أكبر.
Tẹ́ ẹ bá gbọ́ pé nǹkan kan ṣe ọba mi fẹ́ bẹ́ẹ̀ ni.
وسع ربي كل شيء علما.
Tọrọba mi tí mò ń ròyìn fún yín.
وسع ربي كل شيء علما.
Kulla shay'in ilma. Kò sí tí màá rí ọ̀rọ̀ kiri ká. Kò sí tí ó mà.
أفلا تتذكرون.
Kí ló ṣe yín tẹ̀yìn náà rántí gbogbo ohun tá à ń wí yìí?
وكيف أخاف ما أشركتم ولا تخافون.
Ànábì Ibrahim wá ń sọ wípé ó ṣe yẹ.
أخاف ما أشركتم
Kódà kọjá pé ń tẹ́ fi rúbọ mọ́ba mi lèmi ọmọ bẹ̀rù.
ولا تخافون أنكم أشركتم بالله.
Ẹ̀yin ọ̀wá bẹ̀rù wípé ẹ ti ta sí àgẹ̀rẹ̀. Látara ẹbọ tẹ́ ẹ mú mọ́ Ọlọ́run, ẹ̀yin ló yẹ ẹ máa bẹ̀rù.
أنكم أشركتم بالله
Kèése mi tí mo dúró ṣinṣin tọ́lọ́run ló yẹ kẹ́rù ọ máa bà.
ما لم ينزل به عليكم سلطانا.
Gbogbo ohun tẹ́ ẹ ń sìn, gbogbo ohun tẹ́ ẹ jókòó tì, gbogbo ohun tẹ́ ẹ nígbàgbọ́ nú ẹ̀, Ọlọ́run ọba ọ̀sàròjàre kankankalẹ̀ lórí ẹ̀.
ما لم ينزل به عليكم سلطانا.
Ẹ nígbàrá lé kankan tá a lè júwe lórí gbogbo ohun tẹ́ ń sìn.
فأي الفريقين أحق بالأمن؟
Ẹ jẹ́ àjọ gbéyẹ̀wò nínú ẹ̀yin tẹ́ ẹ rúbọ sọ́lọ́hún, tẹ́ ẹ ṣe ń tọ́lọ́hún ní kẹ́ ẹ máa ṣe. Àti Ànábì Ibrahim ní sọ̀rọ̀ ńjọ́ náà.
فأي الفريقين أحق بالأمن؟
Àtẹ̀mí. Tó jẹ́ pé ń tọ́lọ́hún fẹ́ ni mò ń ṣe, ta ló yẹ kó wà nípò fàyàbalẹ̀?
إن كنتم
Ìtẹ̀sí máa mú wa nù. Ọkàn Ibrahim balẹ̀ pé òun lẹ́ni ìfàyàbalẹ̀, ẹni tó ní ìsinmi ọkàn, ta lọ́tọ̀ nínú èmi àtẹ̀yìn bìlà amúnì.
الفريقين أحق بالأمن.
Tọ́tọ́ sí fọkànbalẹ̀ nínú wa.
إن كنتم تعلمون.
Sẹ́yìn tẹ́ ẹ lòdì sí ntọ́ba yín ní ẹ máa ṣe, ẹ̀yin ló yẹ kọ́kàn yín ó balẹ̀ ni, àbẹ́mi tí mò ń ṣe ntọ́ba mi ni? Bẹ́ẹ̀ bá bímọ méjì tá a rán àwọn méjèèjì ń sẹ́, ọ̀kan lọ, ọ̀kan ò lọ, tá a lẹ̀rù àti wọlé yìí ọba.
Tí ò lọ ni.
Ẹni tí ò lọ lọ yẹ ọbẹ̀ rú.
فأي الفريقين أحق بالأمن إن كنتم تعلمون.
Bẹ́lẹ̀ amúni nǹkan tún. Bí èèyàn bá lè sí lọ́hùn bó ṣe tọ́, èèyàn ò ní fàyàbalẹ̀. Mo ti rí ìrora tó kù.
Àyàkùnmọ̀lá, Ọlọ́run ó jẹ́ kí a rí àwọn dọ̀kítọ̀rù wa pẹ́.
Àmín.
Ṣùgbọ́n kó tó di pé a máa dágbére lórí ètò yìí, ẹ jẹ́ á dókè lọ́nà.